Tinubu yọ ọ̀gá àgbà fún àjọ DSS. Kò tí ì tó wákàtí 48 tí ọ̀gá àgbà fún National Intelligence Agency (NIA) Ahmed Rufai Abubakar kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, tí Ààrẹ Bọ́lá Tinubu fi yan Ọ̀gbẹ́ni Adéọlá Olúwatósìn Ajayi gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ẹ̀ka DSS, ìyẹn Department of State Service, láti pààrọ̀ Yusuf Magaji Bichi. Ọ̀gá àgbà tẹ́lẹ̀ náà ní ààrẹ àná Muhammadu Buhari yàn sípò ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2018, tí ó dípò Matthew Seiyefa. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ Ajuri Ngelale, tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn, ló sọ èyí ní ọjọ́ Ajé Monde, tí ó sì tún ní Ambassador Muhammad Muhammad ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí adarí àgbà tuntun fún NIA. Ó ní Ambassador Muhammad ló ti lààmìlaaka nínú iṣẹ́ tí ó yàn láàyò láti ìgbà tí ó ti darapọ̀ mọ́ àjọ NIA láti ọdún 1995, tí ó sì ti ṣiṣẹ́ káàkiri ẹ̀ka, èyí tí ó fún ní àǹfààní ìgbéga tuntun yìí, tí ó sì ti ṣe adarí ní àwọn ìpínlẹ̀ bíi Bauchi, Enugu, Bayelsa, Rivers àti Kogi. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi lọ́lọ́wà Fúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.